Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo yọ Esabod kúrò. Mo ní you can insult anybody. Àfẹn tó bá ti gbàgbé. Mo ní ẹ lè bú anybody, but àwọn tí mo kà á lẹ̀ yẹn, ẹ fi wọ́n yá mi. Mi ìdẹ̀rẹ́ pé nìkan sọ̀rọ̀ sí Lizzy Anjorin tí mo sọ pé kó ń tàn kó má comment, kó bú Lizzy. Mi rí pé mo ti sọ́rí. Mi rí pé nìkan comment tó sọ̀rọ̀ sí Lizzy ní orí page tí mo wá sọ pé ah, irọ́ irọ́, má pa comment yẹn rẹ́. That is pé àti Lizzy o, Anamayowa o, ọba ńlá o, DKY o, tẹ bá fẹ́ búlẹ̀ gbàgbọ́n ebú wàláì. Kì í ṣe fracas ẹgbẹ́ ẹni tó pè ní fracas kò gbé ní fracas lórí nǹkan ní pé kákọ̀ sọ̀rọ̀ lásán. Fracas ká fi jà ní nǹkan pè ní fracas nìyẹn. Wọ́n wá ní pé wọ́n bú, wọ́n wá ní wọ́n bú ẹnìkan kan, mo gbà kan bú. Mo ní à ó dàbí pé orí púpọ̀ yìí àwọn èèyàn yóò pè rárá. Wọ́n pè ní fracas lérè. Wọ́n pè nǹkan tó pè tá à ń ṣe yìí fracas là ń pè, ìjà ni. Wọ́n wà tó ẹwà lọ tọ́ wọn ni. Àmọ́ àwọn tí mo kà lẹ́yìn ẹ fi wọ́n yá mi. So ó wá wà annoying pé ńgbà tí mọ́mì sọ̀rọ̀, though unfortunately ẹni tó bá wà knowledgeable dáadáa ó máa mọ̀ pé gbogbo show tí mò ń ṣe yẹn, mò ń drive, mò ń drive. Though ẹ lè má dẹ̀ mọ̀ ṣá, but púpọ̀ àwọn yẹn gbọ́dọ̀ understand pé lóòótọ́ mò ń drive. So mi ìráyè ka comment. David Infinity, mi ìráyè ka comment. And bó bá dẹ̀ ṣe wọn èèyàn ló máa ṣe sọ̀rọ̀ tiẹ̀, bó ṣe bá ṣe fẹ́ gbọ́rọ̀ títí wọn kalẹ̀ gbé kalẹ̀ kọ́ọ̀lì kí wọn náà sọ títí ẹ láì ṣe pé a máa bú yàn. Kí ni mo sọ? Ìwọ náà lè kọ́ọ̀lì láì ṣe pé o máa bú yàn. Tó bá dẹ̀ fẹ́ bú yàn, má bá àwọn mẹ́rin tí mo dárúkọ yẹn. Wọ́n wà disappointed nígbà mo máa wo tí mo délé ńsìn. Mo rí pé àwọn kan sọ̀rọ̀ sí mọ́mì nígbà tó ń ṣe show. Of course, ẹni tí mo ti mọ̀ láti kékeré tá a ti jọ ń ṣeré, ṣé wàá fẹ́ kí n máa bá wọn bu ni? Tí mọ́mì bá sọ pé òun Àbíkẹ́ kan fi yá wọn yẹ̀kínì, ọmọ àdúgbò àwọn ni wọ́n jọ ṣe àwọn àti ìyá ìṣá. Ẹ dẹ̀ ti understand. Ṣé èèyàn máa rí ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ kò ní fún ní support ni? Èèyàn rí àbúrò ẹ̀ kò ní fún ní support. Kò gbèrègbè kí lè rí pé fi kó lọ́dẹ̀ sábọ̀ lẹ́nu èmi nítorí ẹ̀gbọ́n ẹ̀ ni. Tá máa ti torí pé à ń ṣe fracas, Prince olórí ẹwà tómi, a máa ti torí pé à ń ṣe fracas. Àwa sọ pé nítorí náà family wa kan ẹ lágbájá kan ẹ máa bá wa bú lọ. Wọ́n dé explain bí Yẹ̀kínì ṣe jẹ́ sáwọn. Èní ni mọ́mì tí ń ṣe ṣé òótọ́ tí ń kọ́lì ni, ṣé nìna tí ń kọ́lì ni? Tán bá dẹ̀ ní pé ká fi Yẹ̀kínì yá àwọn, wọ́n dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́. Ṣé ìwà tó wí pé kẹwàá máa bú wọn ni, kẹwàá máa dàbí pé ẹ̀ ń pass insult ní escola níjọ́ tó ti ń sọ tó ti ń dùn kọ́ ìtọ́sísọ lé ní iná mi tí rí ohun tó bá dín bẹ́ẹ̀. Àná tọ́dẹ̀ náà sọ ń pa dídí sí bí a bá ṣe ṣó kan méjì mẹ́ta mẹ́rin wàá relax. Wọ́n bá bá yín mọ́mọ́ ìkéré lẹ́nu tó lè bá Lizzy sọ̀rọ̀ ni. Ẹ tẹ̀lé fi wọn yẹn kẹtẹ fi yá mi díẹ̀ náà pé à ókè o, ìyẹ́ pagbolé léyìí ẹ jẹ́ ká fi yá o. Ọ̀rọ̀ tó ń sọ yẹn mi ò rí pé ó ti bad.
Bóyá ká ní pé kì í ṣe pé mò ń drive ni, bóyá bá máa caution yín, but mò ń drive and unfortunately, bó ṣe sọ̀rọ̀ tán, mo ní kí n tẹ stop, mo lọ tẹ finish fóònù tí mo fi ń ṣe show. Lè ṣe rí púpọ̀ lọ lójijì láìsí pé ó dàbò nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo paparazzi tá a máa kọ́kọ́ ṣe ká tó lọ sùn. Torí ẹni mo ṣe tún wò pé, ah, àwọn yẹn lè máa understand pé bóyá ìdí tí mo fi padà wá o, I mean, tí mo fi kúrò, mo ṣe mistake press stop ni, I mean finish. Mo fẹ́ tẹ ìgbà tán sọ̀rọ̀ tán, mo fẹ́ tẹ red fóònù kejì, but fóònù tí mo fi ń ṣe show mo mú ibi tí mo ti ń drive. In fact, ẹnikẹ́ni, the next person kan ti call tí mo ti ń sọ̀rọ̀ kí n tó rí pé, ah, ó dàbí pé mo ti pa show o. Ṣé you understand? Bá fẹ́ jà kẹjà, ìjà náà làwa náà ń jà náà. Ṣé bá ń bú Dọ̀kásà, ń bú Esabod, ń bú anybody tó bá wù wá. Tó tẹ́yìn náà bá fẹ́ búyàn, ẹ má ṣàbọ̀ àwọn mẹ́rin tèmi dárúkọ, ẹ má dẹ̀ ṣe pé ó tán. Tẹ́ ẹ bá ti fi pè sí insult anybody tó bá fẹ́ insult kò, èmi ò rán yan wà láìtàláì, èmi ò kì í rán yàn pé wọ́n ń bú lágbájá. Tẹ́ ẹ bá ti ṣe pé, especially fọmọ gọ́ọ̀n sọ̀hún ni. Ẹ bá ti bá mi fi mọ́mí ọlọ́rìbù lẹ̀, tẹ́ ti fi bàbá Gàdáfì lẹ̀, tẹ́ ti fi bàbá Bóríṣà lẹ̀, tẹ́ ti fi bàbá Ìfura lẹ̀, tẹ́ ti fi màmá Kẹsẹ́tì lẹ̀, bí ẹ bá bú Lizzy, ṣe rò pé máa ní kẹ́ má bú ni? Àbẹ̀rù pé tẹ́nìkan bá ń comment sí tó ń sọ pé Lizzy bákan bákan, tí ó bá ti ṣe pé o, ó máa máa sọ̀rọ̀ lọ, ó máa máa sọ̀rọ̀ lọ ní ìkó tó bá ní time ló máa máa ka comment. Èmi ò fi bẹ́ẹ̀ ní time máa ka comment ẹni ẹlẹ́nìkan, kí mi kàn máa sọ̀rọ̀ tèmi lọ ní. Fracas náà pé ìwọ tó bá dẹ̀ comment tó búyàn, ó yẹ kí wọn náà máa expect pọ́jọ́ kan náà wọ́n á bú ẹ̀. Kí mo wí? Ìwọ tó bá ṣe kọ́ tó ṣe show tó búyàn, ìwọ náà gbọ́dọ̀ ti rí lásìkò ọjọ́ kan wọ́n á kọrun á sọ sí ẹ lẹ́nu náà. Bàbá ẹ fura ewójú yín ní. Ẹ jẹ́ kí n gbé fóònù sí do not disturb. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ fún mi one second kí n kàn gbé sí do not disturb. Bàbá ẹ fura, ojú yín kọ́ ni Esabod ṣe ní orí wíṣẹ́ ọ̀nà wà. Mẹ́tọ́ bá ti wà níbi tá a bá ti sọ fún yín pé lágbájá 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 báyìí, ẹ fi wọn yá mi o, kò wá sí ohun tán lè sọ. Tán bá bú Lizzy, wọn ò kéré láti bú Lizzy. Wọ́n bí Lizzy lọ́mọ pàápàá ní ká pè é. Kí ló wá, kí ni nǹkan náà tó ń ṣe yín náà? Tán bá dẹ̀ ní kí Lizzy dákẹ́, ìyẹn ọtí mi ní pé kíní. Tán bá dẹ̀ ní pé lágbájá báyìí, ọmọ ọdún àwọn ọmọ wọn ni, èèyàn ní dúró síbi tán ti ń gbọ́mọ ẹ̀ náà lóòótọ́. Kí tán bá wá ṣàlàyé yẹn sí, ó ti pọ̀ ju tán máa sọ. Kò tí pọ̀ jù náà lójú tèmi. Ẹ tẹ̀dẹ̀ sí wòye pé lágbájá yóò tó ń sọ̀rọ̀ yóò à ìyẹ pagbolélé yóò ẹja ká fi wọ́n lẹ̀ náà. I mean, ń ṣe gbogbo èèyàn náà lèèyàn máa máa bú, ń ṣe gbogbo èèyàn lèèyàn máa máa bú. At least ní side mi nísìn, àwọn kan gbọ́dọ̀ wà tẹ́ gbọ́dọ̀ filẹ̀. Tàbá débò mi, a lè bú wọn, of course, if he wants to. You understand? Ṣé gbogbo yín náà ní èbú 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 èbú? Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí dẹ̀ rékẹ̀ yá. Tó bá fẹ́ máa jà lọ, wọ́n máa jà lọ, bọ̀tà wá máa ṣe títí wá. Àìmọye èèyàn tó ti pè mí, ẹ pa agbo, kí lẹ̀ ń ṣe? Àwọn àbúrò yìí ń jà, ẹ bá wọn parí ẹ̀. Ok, màá try. Tí n bá dẹ̀ try, tí n bá dẹ̀ ṣe dé, màá padà jíṣẹ́ fún tàn pé ẹ wá o, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí o, báyìí ló kù, ló wà ló kù o. Tí ọba ńlá Ọlọ́run ṣe pé ẹni tó ní pé kí n call ẹ̀, kí n bá sọ̀rọ̀ kíní kan kíní kan, ó ti tó. Ọlọ́run ṣe pé ẹ̀yin náà gbọ́ngbà tó call. Nígbà bá ní ká parí ìjà, táwa lọ ń wo ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ sẹ́yìn. Nígbà kan ó ní kó gbẹ́nu sàn, nígbà kan òun náà ní kó náà gbẹ́nu wá ń bí. Ẹ̀dẹ̀ lẹ fẹ́ parí ìjà. Adẹ̀lẹ́ fẹ́ parí ìjà. Tíjà bá dẹ̀ ṣe parí, of course, àgbàlagbà làwọn méjèèjì, agbogbo wọn pàápàá àgbàlagbà ni wọ́n.
Àtọba ńlá àti ọba ńlá o àti mọ̀mí aláṣọ àdúrà, àgbàlagbà ń gbogbo wọn. Ní tó bá wọn náà máa ṣe, a lè bá wọn sọ́kọ́ má gbà, a dẹ̀ lè bá wọn sọ́kọ́ gbà. Àmọ́ tó bá ti jẹ́ speaker, gàrà 100% pé wọ́n á bú ẹlẹ́ni ẹ̀ tó bá ti wí, tó bá ti opportunity bá ti yọ. Àwa gbọ́ sún ẹgbẹ́ kan tó lóun ṣe ṣó, wọ́n ń bú ọba ńlá lọ́dọ̀ mi. Kí ní dé tán ọba ńlá? Ṣèbí speaker ni, ṣèbí speaker fracas ló wà. Tó bá máa bú kán bù, kí ní dé tó wọ́n bú? Tí ìgbà tí ń ṣe mí ni, tí ìgbà tí ń ṣe pé mi ni mo bú. Tó bá dẹ̀ ń kó lọ máa ka comment, kó máa pick comment, wàhálà tiẹ̀ nìyẹn. Èmi ò rán yan. Ṣé speaker kan lè ṣe show fẹ́ mi sì kí ni pé ẹni má ṣe show fún mi? Àní kò ṣe show, kẹ́mi náà ṣe show, kò sí rẹpẹtẹ. Nígbà tó jẹ́ nígbà tí Dọ̀kásì ṣe show ń sìn, nígbà tó rí ètò lórí òun kú, kí náà pé lẹ́gbàá náà sì tètè bọ́ síta fún un pé bọ́ síbí. Èmi kàn tí ìráyè ti Dọ̀kásì ń sìn ni. Wọ́n comment, wọ́n bú speaker kan. Ìwọ tó bá ti jẹ́ fracas speaker, ó máa fi ṣòfò, máa fi para ní tán bá ti ṣépè fún kọ́ má kàn ṣépè fún yàn ní tèmi. Àwọn kan sọ pé orí ẹ̀ ṣe orí ẹ̀ orí òpè, orí òda, àwọn bí èébú pẹ́pẹ́pẹ́ yẹn, ó ṣe orí borí kinní kan. Àní ẹgbẹ́ ọ̀sán ọ̀hún, ìmọ̀ ọ̀ràn yàn tẹ́ ẹ bá ti ṣépè, especially tẹ́ ẹ bá ti ṣépè fọmọ. Tẹ́ ẹ bá ti ṣépè sọ fọmọ, ẹ jẹ́ á máa ṣe ṣó lọ o. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká máa ṣe ṣó lọ. Ẹ bá ṣépè fọmọ nìkan lèmi lè sọ pé yes, àbí tẹ́ bá fẹ́ wá bọjọ ọlọ́jà jẹ́, àwọn fẹ́ bọjà ọlọ́jà jẹ́, ọjà ìkíní kan, èmi lè má gbà yẹn. Àwọn pé kẹ́ ẹ bu bóyá kí irú èbú tẹ̀tẹ̀ ló wà náà. Àwọn kẹwàá lẹ̀ ń bú ẹnìkan kan, olúkálùkù ń káṣí cruise ni. Kí ni mo sọ? Olúkálùkù ń káṣí cruise ni. And it's so unfortunate pé mo drive lẹ́nìí nígbà tí mọ́mì call wọlé. If not ní ìṣerú ìyá yẹn ló yẹ kí kán wá sọ̀rọ̀ ní péjì irú mi bí ń sìn kí ká wá gbẹ́ pé wọ́n ń sọ̀tì wọn. Kò yẹ kó jẹ́ irú màmá yẹn. Èyí náà ti ń sọ̀rọ̀ tó tọ̀rọ̀ tí ń dùn náà. Ìtàn ṣe sọ yìí náà lé ní èmi ò rí pé ó bad. Èmi ò rí pé ó bad. Wọ́n wá náà ń bú ẹnìkan ní orí péjì wa, àwa gbà kan bú ẹnì kí ni dé tán búyàn bó olúkálùkù ló ń ṣe ṣó. Nítorí bá mú ẹ tó ti ní pé wọ́n Facebook fracas tó ti ń ṣe ṣó, expect pé wọ́n á bú ẹ o. Tí speaker gan bá bú ẹ, àwọn tó ń comment á bú ẹ. Lẹ ṣe rí pé èmi as a person, as a speaker, kò síbi tó ti ń ṣe ṣó tó bá jẹ́ ní tó ń comment ló ń bú mi, kò mú fún mi, kò mú fún mi rárá. Àmọ́ tó bá jẹ́ pé ẹnìkan ló ń ṣẹnu bí ẹnu rádaràdà tẹnu ẹ̀ ń yọ̀ bí ilá ló bú mi ni, màá reply ẹ̀. Speaker to speaker ni, kò sí nǹkan kankan tó wà ń bẹ̀. Àwọn tó ń comment gan mélòó gan ló mọ̀ tó máa fẹ́ bá gbogbo wọn jà. Lágbájá kan comment ó bú mi bì kan, tẹ̀mẹ̀dù kan comment ó bú mi bì kan, ó yá ẹyẹ ẹ̀kọ́ tiẹ̀ lẹ́ni tá a mọ̀ rí. Àmọ́ wọ́n speaker yá a ṣe lè identify pé lágbájá báyìí ló ń sọ̀rọ̀. Torí yẹn bá sọ̀rọ̀ tó bá bú mi sí, of course máa jáde mọ̀nà káì. Èmi náà ṣe show. Èmi náà ṣe show mọ̀nà káì. You understand? Kò yẹ yín, èmi náà ṣe show mọ̀nà káì. So since tó bá ti ń sọ̀rọ̀, wọn ò lè fi ẹ́ lẹ̀. Èmi tí mo sọ̀rọ̀ yìí, àmọ́ arẹ́ nìkan tó máa ṣe show tó máa bú mi. DKY mi ò ṣe lóhùn dẹ́ǹsì tó, àmọ́ arẹ́ nìkan tó máa ṣe show tó máa bú Anna Mayowa. So Bẹ́ẹ̀ ṣe ń support Lizzy làwọn náà ní right àti support Yẹ̀kínì, wọ́n dẹ̀ ní right àti support Àbíkẹ́ Jagaban. Kò yé yín? Bẹ́ẹ̀ ṣe ní right tẹ́ support Lizzy làwọn náà ní right láti support ẹni tó jàbí ọmọ wọn. Ọmọ wọn ní Yẹ̀kínì, ọmọ wọn ní, kì í ṣe pé bóyá wọ́n ní pé so ẹ fẹ́ kó support ọmọ ẹ̀. So tọ́mọ àti Lizzy bá ń jà sí, kó support Lizzy yẹn lẹ̀ wá. Èní kọ́ ló ti ń kọ́, èní kọ́ náà ti ń kọ́, náà ti ń kọlù náà tó ń support Lizzy. Tí Lizzy bá wá bá ọmọ wọn jà, ń gbọ́lẹ̀ rẹ̀ pé kó dúró kọ́ dúró sí. Ìgbà míì yẹn kàn tẹ̀ fi nǹkan yáàyàn. Ìgbà míì yẹn wò pé ah, ntẹ́ni ń sọ lóòótọ́ òótọ́ ni o. Pé ok, màmá ó ṣẹ̀yìn nílé ni o, ṣe lọ́mọ yín ni Yẹ̀kínì, ok, àfi yá yín. Kì í ṣe gbogbo ẹ̀ náà lè máa ti sáré bọ́ síta gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù. Yẹ̀kínì wà ní fracas, kò sí ní fracas. Ìyá máa gbèsè yẹn ọmọ ẹ̀. Ọ̀rọ̀ tán tẹ̀ ṣe sọ yìí gan, mi tẹ̀tí ìrìn tó bá dìnnú ẹ̀, mi tí ì rí nǹkan tó bá dì ń bẹ̀ ẹ̀. Kí Lizzy jáde kó wá reply. Nígbà mo ka comment nìyẹn o. Kí Lizzy jáde kó wá reply, reply pé kí ni? Reply pé kí ni? Kó wá bú wọn. Torí kò yé mi o. Reply tẹ́ni kó jáde kó wá reply. Reply pé kí ni? Kó wá bú wọn. Ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe nǹkan náà. Ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe nǹkan. Wàláì. Ìṣerú mọ́mí ẹ̀ ló yẹ kẹ́ ṣẹ́rí tẹ́ bá bá àwọn èèyàn tó kù, àwọn bíi márùn tí mo ti kà á lẹ́yìn tó bá ti sọ̀rọ̀, just ignore. Ẹ ignore. Ẹ wá lè dé platform míì kẹ́ lọ bú wọn, but not on my side. Ẹ lè lọ síbò míì kẹ́ tẹ̀ sí wọn lójú, bọ́ kì í ṣe ń bí. Àwọn dẹ̀ ní reason. Ọlọ́run ní jẹ́ ká tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o. Ẹ má bínú pé ìgbà tí mo máa kúrò lẹ́ẹ̀kan yẹn, ó ṣe mistake ni. You understand? Mistake yìí pé fóònù méjì tí mo mú dání, mo kàn lọ ṣe mistake tẹ finish inú ti bí. Ó dẹ̀ kí n tẹ̀ wú dáadáa náà, mind mi ò kàn sí ń bẹ̀ dáadáa ńgbà tí mò ń drive yẹn ni. You understand? Mind mi ò sí ń bẹ̀ dáadáa ńgbà tí mò ń drive yẹn ni. Finish tí mo tẹ̀ pé kí n tẹ red yẹn tó yẹ kí n mú, but fóònù kejì mo mú, mo kàn tẹ finish ni. Ẹ máa mọ̀ báyìí, mo rí pé fóònù ó ti lọ. Wọ́n bá lọ sọ́dọ̀ DKY ń sìn ẹ tẹ́ rí ṣe rí ló yẹ kí ni lọ sọ́dọ̀ DKY, kò lọ sọ́dọ̀ DKY. Gbogbo aláfẹ́kọ̀ọ́ mọ́ pé téèyàn tọkùnrin bá wà tó bá ti wà bias, problem ni. A ní pé irú ẹni tó lóun keep ẹ̀ honest yẹn sìn, kálò náà ti make move wípé Anamáyọ̀wá, jẹ́ ká wo bá ṣe máa parí ẹ̀, bóyá ìbá ṣe é ṣe, bóyá ìbá ti die down díẹ̀. Ẹ wo ti Yèyé Kúdé àti Bukky Jesse, ṣèbó ló lọ sọ́dọ̀ àwọn méjèèjì, ẹ calm down, ẹ calm down. Ah, mo ṣe update pé kí n dé tó dẹ̀ ṣe ṣerú ẹ̀ náà lọ́dọ̀ Lizzy àti Anamáyọ̀wá. Gẹ́gẹ́ bí ọkùnrin, tóbìnrin bá tẹ̀ ń jà, tóbìnrin méjì bá ń jà, èèyàn kì í tètè take side. N tẹ́mi rò pé yẹ kí wí ọmọ yẹn, èmi rò pé lọ́pọlọ ní, but ṣé mọ̀, téèyàn bá ti smart dáadáa, rádaràdà báyìí náà ni. If not, ó yẹ kó lè sọ fún àwọn méjèèjì pé ó yá, ẹ má jà, ẹ calm down. Tọ́n bá wá gbọ́ sí lẹ́nu, a ti mọ̀ pé wọ́n gbọ́ sí lẹ́nu nìyẹn. Bọ̀ ká ti máa update ẹ̀yin lágbájá kan mo wà ó pẹ̀lú ẹni tó ba gbogbo kíní wọn yìí jẹ́, torí ó tó stage kan jẹ́ kémi náà jáde kí n fẹ́ sọ̀rọ̀, táyọ̀ rò pé àwọn tí ń take side, kì í ṣe pé bí èèyàn take side.
But èèyàn kàn fẹ́ reply yẹn ni pé kí ló mean? And ohun tó dẹ̀ ń fi allegation tó ń fún tó fi ń kan Lizzy, ohun nǹkan tó ń rùn yàn nú, ṣẹ́mọ̀ nǹkan tó ń rùn yàn nínú ni ká máa sọ pé irú Lizzy yẹn lọ jí, ó lọ jí, wọn ò tẹ̀ rí nǹkan kan náà gidi. Ẹ understand, wọn ò rí nǹkan gidi. Èlé ìyá ló gbé gold, ìyá ló ṣe transfer, ìyá ló jí owó. Ṣẹ́mọ̀, at the end of the day, wọ́n ti clear ọmọ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣọlọ́pàá wá dẹ́ǹsì débi pé wọ́n tẹ̀ ní gbogbo evidence ń bò jẹ́ pé set up ní Tàdé ń sọ fún pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi pé orí tí yóò pé dáadáa ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, set up ní ẹ fọ ẹ gbàgbé, set up lélẹ̀. Táwa dẹ̀ rí pé set up lélẹ̀, tá ti analyse gbogbo ẹ̀ fún pé set up rèé. Àmọ́ nítorí pé wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ support lágbájá kan against tẹ̀mẹ̀dù, tọ́dẹ̀ rè pé ibi táwọn kọrí sí ibẹ̀ náà ní káwa náà kọrí sí. Táwa dẹ̀ ń sọ pé àwa ò kọrí síbẹ̀, kíjà yìí parí làwa ń fẹ́. Wọ́n ṣe mú àwa lọ́tà, wọ́n ṣe mú àwa lọ́tà pé ẹni bá ń support lágbájá kan nígbà kan, kinní kan, ó ti ya wèrè. Lèmi ṣe jáde pé hàn àwọn ò ní o má ṣe ṣó Gàǹbàrí tó ló fẹ́ ṣe. Tó bá jẹ́ pé o fẹ́ ṣe ni, continue pẹ̀lú ṣó Gàǹbàrí tó fẹ́ ṣe, àmọ́ má búyàn, àmọ́ má pass insult síyàn pé lágbájá kan ya wèrè nítorí pé wọ́n ń support lágbájá kan, àbí tẹ̀mẹ̀dù kan ò ṣe kinní kan nítorí kinní kan. Èmi ò dẹ̀ rí pé mo jáde, mo wá bá ẹni sọ̀rọ̀ pé ẹ o ṣe lọ support Anamáyọ̀wá. Kí ló wá kàn tí mi bá tẹ̀ wá support Lizzy? Wàhálà wo ló wá dé báyìí? Àní bá tún sì dé Nàìjíríà, mo rí pé ara ń ta gbogbo yín pé ìgbà tí mo lọ sí Nàìjíríà, ọmọ yẹn ní kí n wá kí òun, mo lọ kí. Ara ń ta gbogbo yín gidi, inú ń bí yín. Aisha Sule mọ welcome. Inú ń bí yín gidi gan, ara ń ta yín, ara ń kan yín pé ah, gbogbo bẹ́ẹ̀ ṣe sáré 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 kẹtẹ kẹtẹ dé Lẹ́kí kẹ lọ kí ọmọ yẹn ń tọ̀nà ẹ̀ dáhùn. Àdẹ̀wá lè bá wí náà. Ṣé gbogbo tẹ́ wá ń ṣe yìí náà sìn ṣó máa jẹ́ kọ́ ọmọ nǹkan fẹ́ súnmọ́ yàn? Ẹ ti mú àgbà ara yín, ẹ ti bàjẹ́ tán pátápátá. Wọ́n ṣe sọ pé wọ́n ń bẹ̀bẹ̀ kan lọ rí Sego, àbí bí kọ́ la wà tí ìyá wọn sọ pé ó ń bẹ̀bẹ̀ kó òun fẹ́ rí Sego, Tàfá Sego, tíyẹn tún fi bu ibi la wà. Kò dẹ̀ ń ṣe pé bóyá àkúrọ̀ mọ ohun tí wọ́n sọ ni, ohun tí ìyá wọn lókè lọ́hùn sọ ni ipò ń bẹ̀bẹ̀ ó fẹ́ rí Sego. Ó tá a bá tẹ̀ wá lọ rí èèyàn, tá a lọ kíyàn, kí wá wàhálà, kí wá wàhálà tó járe mú mi, kí wá ní pírọ́blẹ́mù tó ń ka ẹ́ lára? Wọ́n ti lọ jorí ẹja, wọ́n kí ní dé tá a jorí ẹja? Àní tá a bá tún padà lọ, a máa lọ jorí eku. Bóyá yẹn á jẹ́ kí ẹ sínwín tán pátápátá, bóyá yẹn á jẹ́ kí ẹ sínwín tán pátápátá. Ara tó dẹ̀ ń ta yín náà ni. Ara ń ta wọ́n ní mọ báǹkì, ara ń ta wọ́n ní bíi pé kó jáwọn làwọn ń dúró orí ẹja jẹ ni. Ó ń ṣe wọ́n bíi pé kó jáwọn làwọn ń gun ẹṣin ni. Ń gbò jẹ́ pé ń gbà wọ́n finú tán yín, owó lẹ́gbà. Ẹ tún wo ilé náà tó ní tó lóun fẹ́ kọ́, òun fẹ́ pè ẹ kinní kan, ẹ mo fẹ́ rí tó ní má wà bá wa o. Ń gbò padà sí Germany, kí ló ń sọ? Olórí ègùn, president àwọn ègùn, kinní kan ègùn. Àmọ́ ńgbà tó fẹ́ gba fóònù, tó fẹ́ kọ́ọ̀lù nọ́mbà, tó fẹ́ lọ kí, kò rántí pé president àwọn ègùn ló ń fẹ́ lọ kí. Wọ́n wá sọ pé kò jẹ́ kẹ́ wá kí òun. Báwo ló ṣe máa gbà kẹ́ wá kí òun? Báwo ni kò ṣe nílé yín dànù? Báwo ni kò ṣe nílé yín dànù? Òun náà rè voice note ọdún gbọ́n, òun la ṣì ń gbọ́. First note ọdún gbọ́n, òun la ṣì ń gbọ́ tẹ̀ ń play. Àwa sọ pé ọmọ burú, ẹ̀ wá lọ́mọ ọ̀fẹ́ kí kíkẹ́ súnmọ́ òun.
Nígbà wọn bá ti wá ní kẹ́ má sun mọ́ òun tán, ìgbà ẹlẹ́ máa ní pé ó nílara, ó nígbéraga. Ẹ̀bá rẹ̀ lómi náà sì tó tún ní owó lọ́wọ́ bí irú àwọn godmother wọn. Ètò sáré mọ bòròbòròbòròbòrò, calling, calling, mummy o, mummy o, ẹ fún wa nọ́mbà. Mummy, nọ́mbà lágbájá, nọ́mbà tẹ̀mẹ̀dù, ẹ fún wa nọ́mbà kìíní kan. Ọkọ Lizzy ó lè ní nọ́mbà mi, mi ò mọ̀, mi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Mi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ torí kí ni mi ní pé. Àmọ́ ẹ̀yin pé má ti débì kan ni, ẹ jẹ́ ká gba nọ́mbà yín sà, ẹ jẹ́ gba nọ́mbà yín sà. Ẹ wá máa call, ẹ máa record, ẹ máa call, ẹ máa record, ẹ máa call, ẹ máa fi ọ̀rọ̀ wé wọn lẹ́nu, wá wọn lẹ́nu wò, ẹ máa test wọn. Àwọn náà rò pé àwọn ti rí èèyàn gidi, wọ́n wá ta gbogbo ẹ̀ fún yín tán. Nígbà bá máa dé padà síbi tẹ́ ń gbé, àwọn ẹlẹ́mà kọ́kọ́ gbé hánu. Àwọn ẹlẹ́mà kọ́kọ́ gbé dànù, gbé hánu. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ṣó. Adétàìdé náà ṣe bàbá Mohbad náà, ẹ màlẹ́ ní gbé voice note ẹ̀ jáde. Àbí bàbá Mohbad tẹ́ lọ kí ẹ máa sọ pé ní gbé voice note ẹ̀ jáde. Ìpàǹpá rẹ̀ olóhùn pàjá. Ṣé o rí pé òun ṣe nìkan ni? Ara ẹ̀ ló ń ṣe. Ara ẹ̀ ló ń ṣe. DKY, ara ẹ̀ ló ń ṣe. Yóò ṣe ẹnìkankan. Ó jẹ́ mọ bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe ilé ayé. Gànràngànràn, gànràngànràn. Mo fún lágbájá kan lówó, màá gbé voice note jáde. Mo fún tẹ̀mẹ̀dù kan lówó, màá gbé voice note jáde. Bàbá Mohbad, kí ló ń ṣe ẹ́? Màá gbé voice note jáde. Ètí Sọjí gbé jáde lọ́jọ́ kìíní àná, ẹ̀tẹ́ ló fi gbà. Làwa ṣe ń correct ẹ tó rí pé bóyá wọ́n ń bú ẹni. Làwa ṣe ń ṣe kí ni? La ṣe ń correct ẹ tó rí pé bóyá ń bú ẹni. Tí voice note tó ló ń play lèyí tó play kọjá sí jọ, iyì wo ló wà ń bẹ̀? Gẹ́gẹ́ bí a ṣe rí ẹ gẹ́gẹ́ bí ọmọ wa, àbúrò wa, a ṣe ń rí pé ohun tó fẹ́ ṣe yìí, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Jọ tọdún 5 tó play gbẹ̀yìn, èèyàn mélòó ló fún ẹ níyì lórí ẹ̀? Èèyàn mélòó ló pàtẹ́wọ́ fún ẹ? Ṣé kán wá gbé kérò lè wá? Kí náà fẹ́ sọ náà tí Lizzy ò ṣe bọ́n wo ṣó Lizzy lè lójú méjèèjì? Kí ni tó fẹ́ play náà tí Lizzy ò ní tí ò sọ? Ṣé Lizzy wá jẹ́ni tó máa sọ̀rọ̀ tó máa ní pé ẹ má jẹ́ kán gbọ́? Wọ́n máa ṣe o. Ṣé Lizzy wá jẹ́ni tó máa sọ̀rọ̀ tó máa ní ẹ má ẹ̀mí ìfẹ́ kẹ́ni kankan gbọ́ o, ẹ between me and you ni o, ẹ má jẹ́ kán gbọ́ o? Nídìí tó rí Lizzy yẹn, nídìí tó rí Lizzy yẹn, ṣé mo wá jẹ́ni tó máa sọ̀rọ̀ tó máa ní ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ sá o, ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ẹ má jẹ́ kán gbọ́ o? Láṣẹ sọ pé ńgbà tó ló fẹ́ play voice note, táwa ṣe ń advice ẹ tó rí pọ̀ tá la jẹ́, táwa ṣe ń pẹ̀tù sí ẹ nínú pé ò nídìí ẹ̀ àsọkùnrin pàápàá. Tóbìnrin kan bá tẹ̀ ṣe ń sọ pé òun fẹ́ fi voice note jà, á máa sọ pé obìnrin wẹ̀ nígbà mi bọ́n ṣe máa ń jà nìyẹn. Àmọ́ wọ ọkùnrin, òbóbìnrin sọ̀rọ̀, ó fẹ́ wá máa gbé voice note jáde, ó fẹ́ fi bàjà. And tó bá tún jẹ́ voice note tó relevant, yes, it's good. Tó bá jẹ́ bóun àti Anamáyọ̀wá ṣe Johnson tó pè é, tó bá Anamáyọ̀wá jẹ́, tó bá gbé voice note yẹn jáde tó sì relevant, á sọ pé yes, ó gbé nǹkan jáde. Àmọ́ voice note ọlọ́dún 6, ọlọ́dún 7, ọlọ́dún 10 tó bá tó kọ̀ jẹ́ pé mí pé o understand life, your social life system ó wà horrible, so o understand pé gbogbo àwọn kìíní ó ní implication, ó ní implication. Ó máa ríyàn tó máa ní business gidi tá máa wí pé àtàní ká gbé fún ẹjẹ́ dá bẹ́ẹ̀ bá DKY, táwọn kan máa kan tó máa convince ń tàn pé ah ah ah, ẹ má bá sọ̀rọ̀, ẹ má bá sọ̀rọ̀. Ó ro gbogbo yẹn, ìjà fracas ló gbé sórí. Ìjà fracas pé mo fẹ́ bá lágbájá jà, mo fẹ́ bá tẹ̀mẹ̀dò jà, òun lè gbó sórí.
Bàbá rí kinní kan, wọ́n bú lágbájá, ṣebí fracas ló ń ṣe, wọ́n lè bú anybody. Mo ṣe ní má tẹ́nìkan bá fẹ́ bú mi lọ́dọ̀, ẹ̀jẹ̀ kan bú mi, kò sí nǹkan, it's not a big deal. Èmi ò rí big deal ńbẹ̀. Ipe mi tí mò ń sọ̀rọ̀, ìwọ tó ń sọ̀rọ̀, lágbájá tó ń sọ̀rọ̀, ó wá níbi tó ti ń comment, tó ti ń bu. Ah, it's not a big deal. Àbí nígbà tó tá fi comment section sí private, àbí ká block ẹ̀? Of course, wọ́n á sọ, wọ́n á type nǹkan kan jáde náà, wọ́n á type nǹkan kan jáde. Tó bá wá sọ ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tó bá wá bẹ̀ fi ṣoṣù kó fi para, bó bá bọ̀ bá lánàá, ó máa fi ṣoṣù, ó máa fi para ní. Ìyẹn onígèmí àti ẹ máa jà, ìyẹn ò ní pé mi àti ọba lá máa jà. Ìyẹn ò ní pé mi ìdẹ̀lẹ̀ kọ́ọ̀lẹ̀ tí bá ní nídìí nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Tó ń bá dẹ̀ rí pé ẹ bọ́ ṣe ń bóun bú òun lọ́dọ̀ mi, tó sì máa ta yọ ọmú nìkan kan. Gbogbo àwọn tó tẹ̀ comment ń pọ̀ bálágan pàápàá gan, wọ́n kàn sọ pé ó ṣàbòsí ni. Èmi ò rí pé nìkan kan bu ní èébú tó ṣe kinní náà tó yẹn. Wọ́n bá dẹ̀ búyàn náà, wọ́n búyàn náà nìyẹn. Gbà tó bá ti ṣépè, tó bá ti ṣépè, especially tó bá ti fọ́mọ ẹ̀, of course kó jẹun lọ́nà. Exactly, Aisha Sulaiman. Ìwọ odidi baálé ilé tó yẹ kó jókòó bí bàbá, kó máa wo bí nǹkan ṣe máa ṣètò, ìwọ gangan ló instigate ìjà. Wọ́n pè ní instigator, inú ẹ̀ ń dùn, òun pé nǹkan burúkú ni. Ojú òkè kì í tè, ojú ọmọ ojú ń tàwá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tíjà bá wá lóní fẹ́rẹ́fẹ́, èèyàn àjà, èèyàn mójú kúrò. Ọ̀rọ̀ mélòó náà ló fẹ́ sọ tó tún lọ ń play bí voice note? Ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ tó tún jẹ́ pé voice note ló tún mú dání? Ó gbọ́ lórí kan ni, ó ní kì í ṣe gbogbo ìjà lèèyàn máa jà before you be a man. Lágbájá bú mi, tẹ̀mẹ̀dú bú mi, èmi náà gbọ́dọ̀ bú. Kì í ṣe gbogbo ìjà. Ìwọ bá rí ẹ̀pà gbẹ̀yìn mi ká, àìmọye èèyàn tó ń ṣe ṣó rẹpẹtẹ fún mi náà, àìmọye èèyàn wọn kàn wò mí gbà mí ìgbà tá a ṣe ṣe fracas tá a ti wà lọ́dọ̀ ìyá olókè lọ́hùn. Wà á rí pánsì lẹ́tà àwọn èèyàn ni nípa lọ́mọ ní ẹ lágbájá kan ń ṣe ṣó kan, wọ́n wá ń bú mi níbẹ̀ o, ẹ̀dí àfọ̀ ìwọ lágbájá yẹn máa bọ̀. Ọdún olùfẹ́ ṣe yẹn? Tẹ̀mẹ̀dú wá bá mi sọ̀rọ̀, ẹ̀ ti wá ẹ ti ń record, ìjọ tó bá ti wá bá mi jà máa play. Ẹ̀yin pípò yẹ lágbára o. So gbogbo manager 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 Lizzy sìn, record ló bá dé, ló gbé pé mi ní manager, èmi ní manager ẹ̀, record ló bá dé. Ah, ó jọ èèyàn lójú o, ó jọ wá lójú gidi gan ni, omi ní púrọ̀ o. Ó surprise wa gidi gan ni. So gbogbo ẹ ta leléyìí manager mi, ta leléyìí manager mi, manager yẹn sìn, ẹ wá ń record lọ fídíò pípé tó bá ti bá ìjà lọ́jọ́ kejì, ìyẹn ló máa play. Ọkùnrin láìsí obìnrin, obìnrin gan gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ká má bá wí. Tí a bá máa play voice note yá wo, jẹ́ kí n fún ẹlẹ́sàkú gbà tí ìyá olókè lọ́run tó fẹ́ play voice note ti ọkọ Alájà Yẹkínì, wà á rí pé time tí ìjà yẹn wà ló play ẹ̀. Nǹkan tó sọ ní time yẹn ló play, kì í ṣe nǹkan kan ọdún 10 kan tó ti play, tó ti sọ sẹ́yìn. Irú àwọn yẹn sì ó sì make sense. Bí ẹ wo àìjẹ́ tàbí ìjẹni tá a jọ sọ̀rọ̀ òun rèé o, kì í ṣe ọlọ́dún 5, ọlọ́dún 6. Ìwà tó wá jókòó, wà tó wá wò pé ta ló ń play. Ah, ọkùnrin màlélẹ́ yìí ló ń play voice note tó ń àti ẹni tó pè lọ́gàá, because kò tó jẹ́ tó bá jẹ́ manager, ó mì pé ẹni tí bí lọ́gàá, àfi tó bá jẹ́ pé manager ti tiẹ̀ lọ́gàá o, àbí ó bá lóun ṣe manager fún yàn, ó mì pé that person is your boss, òun wọ́n ṣiṣẹ́ fún ni.
So òun boss ẹ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ti record ẹ̀. Ní mo ṣe sọ fún pé nígbà tí mo wà lọ́dọ̀ ìyá olókè lọ́hùn yẹn sábọ̀dù, kò sí record ẹ̀ kankan lọ́dọ̀ mi. Ìyẹn náà pè ní loyalty, kì í ṣe pé èèyàn dìdì rìn. So o smart ní pé mo lọ record ẹni tó pè lọ́gàá, ìyẹn kọ́ ni smart. Stupidity nìyẹn jẹ́, stupidity. Ó tẹ̀ tó wá worse tó bá ṣẹ̀ṣẹ̀ tó wá lọ ń sọ pé ó fẹ́ máa fi threaten onítọ̀hún. Ah, èmi ò mọ bó ṣe ń rò ó, mi ò mọ bó ṣe ń rò ó. Wọ́n bá dẹ̀ pọ̀ ọkùnrin sí ìwọ náà wà ní ọkùnrin nìwọ. Tí wọ́n bá pe ọkùnrin sí ìwọ náà wà nípa ọkùnrin ni ẹ́. Ó tó ti ní àwọn ọmọ tó ti fẹ́ graduate, ó ṣe bí tomboy. Come and listen to your voice note. Ah, o fi voice note threaten èèyàn ẹ́ níwọ̀ tó yẹ tó jẹ́ daddy, o fi voice note threaten èèyàn, daddy. Ah, Ọlọ́run ṣàánú mi. Àwọn tó pè ní junior gan pàápàá gan, ǹjẹ́ àwọn ẹ̀gán ní rántí pé nǹkan kan jẹ́ voice note? Ǹjẹ́ òun wọ́n gbọ́ pé kó ló fẹ́ fi voice note threaten ní Dorcas? Àìmọye voice note tí Dorcas ti send sí, ǹjẹ́ òun gbọ́ tó wá ń play kínní? Ọ̀yọ́ ó dẹ̀rí kẹ́ ń ṣe ni wọ́n record. Ẹ jẹ́ kí àwọn èèyàn máa trust yín. Kì í ṣe pé nítorí kì í ṣe pé bóyá kínní, but kí trust yẹn wà pé lágbájá báyìí o, I trust ẹ. Kì í ṣe pé èèyàn yá dìde rìn. Àwọn èèyàn tí mo kọ́ bọ́ ṣe record, kí ni mo fẹ́ máa fi ṣe ná? Mo kàn máa imagine ni o, àbára wa ṣe ń sìn. Mo ti wá ń ronú ọ̀túnla, ìjọ 4, ìjọ 5 pé ah, mo máa ṣe bá ní lágbájá ìjà o, mo sì máa bá lágbájá ìjà o. Ó dàbí pé bẹ́ẹ̀ mi àti lẹ́gbàá ṣe ń ṣe agbẹ́dẹ́gbẹ́yò Tóyìn dó gàngán, kí n máa ronú pé ẹni tó bá máa dọ̀la ọ̀túnla, ó yẹ kí n lè bá wọn jà, kí n ti bẹ̀rẹ̀ sí ní prepare lẹ́nìí, prepare bíi ti báwo. Ìka èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe pé bóyá èèyàn dọ́ọ̀ àbí bóyá nítorí pé wọ́n ti record wọn yẹn sìn, ó ti smart. Nonsense náà ń pè. But hey, bó ṣe yé wọ nìyẹn o, but bó ṣe yé àwa làwa náà ń sọ. Bí a man, tóbìnrin méjì bá ń jà, ọkùnrin máa dúró nídùúró àti parí ẹ̀ ni. Torí dèní ilé ni ò tí sọ pé Lizzy ṣe ó ṣẹ̀ níbi kankan rí. Kálódé tó sọ fún ẹ pé à níjọ́ kan báyìí báyìí Lizzy ṣe nǹkan báyìí fún ẹ, bóyá àbá tó wo bá ṣe bá bàbá ṣe sọ bọ̀ láti bàtà tó ti ń ṣe ṣóyìí, ò tí sọ pé Lizzy ṣẹ̀ níbi kankan rí. Ó kàn jẹ́ bíi pé mi ò like ẹ̀, mi ò like ẹ̀ náà ni. Kò sí nǹkan tó máa ṣe, mi ní support ẹ̀. Àná yóò rí bẹ́ẹ̀. Ní bá ní kí n support Lizzy, kí n máa bá Namáyọ̀wá jà sí, máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ara mi pé kí ní Namáyọ̀wá ṣe, kí ni kókó? Mo sọ fún ẹ, Dorcas tá à ń ṣe ṣòfò tìyá àbèjì ni. Àyẹ́ dẹ̀ ti ṣẹ̀mí tí mo ti sọ pé tí ò bá ti apologize lórí tó ṣe, mi ò ní forgive ẹ̀, máa bá jà lọ ni. Mo ti sọ, bó bá dẹ̀ jẹ́ kí n tó fẹ́ tó sọ àwọn òkú ọ̀run tó bí tó lóun bú, tó bá jáde tó ní pé ẹ má bínú, òkú ọ̀run tó mo bú, kì í ṣe mi ló fẹ́ apologize sí. Mo ti sọ. So ló ṣe rí pé gbà mí mo máa ń ṣe show fún Dorcas. Táwọn bá táwọn èèyàn bá dẹ̀ bèrè lọ́wọ́ mi pé kí ló ṣe, mo ti sọ fún wọn rí. Àfẹn tó bá sọ pé òun ò gbọ́ ni mo ṣe tuntun sọ lálẹ́. But on your own case, mi tí gbọ́ kò ní ọmọ yẹn ṣe nǹkan kan fún ẹ. O tí jáde kò ní Lizzy ṣe nǹkan kan báyìí fún ẹ. You understand? O tí ìjà bóyá kẹ tó bá jẹ́ pé ó gbowó lọ́wọ́ ẹ ni, à níjọ́ kan báyìí ó gbowó lọ́wọ́ mi tí ó san padà fún mi, á ti mọ̀ pé òkè ibi báyìí ló fẹ́ jà sí. Tó bá dẹ̀ jẹ́ pé ó lọ sí Èkó, ó gbá ẹ létí ni, ẹ wo nǹkan tí Lizzy ṣe báyìí báyìí ló ṣe fún DKY, ó fọ́ létí nígbà tó wá sẹ́kọ̀ọ́, á ti mọ̀. But lójú tèmi o, bóyá mo lè, I may be wrong, àwọn èèyàn lè mọ̀, but Èmi ò tí ì sọ pé nǹkan báyìí lọmọ yẹn ṣe fún ẹ. Ah, mo fẹ́ fẹ́ Lizzy ni kò gbà fún mi, ó lọ fẹ́ Lawal, nítorí ẹ̀ mi máa fẹ́ bàjà pa àti mọ̀ pé nítorí ẹ̀ ló ṣe ń bàjà àti dákẹ́ à ní máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀ yẹn pé ok, àti reason tó fi ń bá Lizzy jà, nǹkan báyìí báyìí ló fà á tó fi ń bá Lizzy jà. Ṣé you understand? Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́, mo fẹ́ wá kíkí lọ́jọ́ orí ẹja owó, kò gbé call mi. Àti mọ̀ pé Lizzy báwo lórí ṣe jẹ́ tí ò ṣe sí orí ẹja kó fún lórí eku jẹ́, torí ó dàbí pé orí ẹja yẹn náà ń ká lára lójoojúmọ́, kò lè ṣe ṣókó má sọ pé àti lọ́jọ́ orí ẹja, ara yẹn ṣà ń ta. Tó bá dẹ̀ jẹ́ pé torí ìwọ náà ti lọ Nàìjíríà bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, wọn ní kó wájú orí ẹja ló ń ká ẹ lára ni sọ síta. Tí o ní téèyàn bá mọ bó ṣe máa ẹ̀ tí mo fi like ara mi nìyẹn, téèyàn bá ṣẹ̀rìn ní kí hide bí alágbájá kan ṣe nǹkan tí ò dá kí wá ní ẹ má worry, mi ní sọ, máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ok, n tó ṣe rèé o, fún tó ṣe yìí báyìí báyìí lèmi fẹ́ ṣe o. Àwọn èèyàn understand pé ok, n tó ṣe ń bá a jà rèé. Tí Anamáyọ̀wá ń sìn, ó kàn yẹn kàn bọ́ sí, ó kàn bọ́ sí gẹ́gẹ́ tòní. O ti ń bú Lizzy kó tó di pé òun àti Anamáyọ̀wá já. In fact, òun bú Anamáyọ̀wá gan pàápàá nítorí pé ó wà lọ́dọ̀ Lizzy ni ńgbà yẹn. Anamáyọ̀wá náà òun bú nítorí pé ó wà lọ́dọ̀ Lizzy ńgbà yẹn ni, èébú gidi. Every time ló ń update weather ti change, weather ṣe kíní kan, weather ṣe kíní kan. Gbàrà tó dẹ̀ kó lọ́dọ̀ Anamáyọ̀wá àbí tó kó lọ́dọ̀ Lizzy, ó ti sáré mú mọ́ra. Lẹ́lòmínà ṣe máa wé pé àwọn fracas yìí gan pàápàá gan, kí ló máa ń ṣe wá ná? Ẹni tá a sì jọ sọ̀rọ̀ lánàá, ee báwo ni, báwo ni, tó sì bú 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 lánàá, ó dẹ̀ ti tó rí pé ó ti kú lọ́dọ̀ lágbájá kan, ó dẹ̀ sáré mu mọ́ra, ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, jẹ́ kájọ gan fight, kájọ bá bàjà. Gbogbo àwọn tó bá wá súnmọ́ Lizzy, wà wá fẹ́ máa fún wọn lépè. Gbogbo ṣe sọ̀rọ̀ sí aláṣọ àdúrà náà nítorí ìyẹn sọ pé ọmọ òun lòún máa gbé pọ̀n. Ìyẹn dẹ̀ fún wa ní reason tó fi sọ bẹ́ẹ̀. Síbẹ̀ náà nítorí ó ti sọ pé Lizzy ní ìjà yìí náà ni, I'm disappointed in you, kíní kan kíní kan, kò sí ohun tó fẹ́ búya yẹn tán.